TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Alihamdulilayi Rabbil Alamin, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run fún àǹfààní tá a tún rí gbà lénìí tí ń ṣe ọjọ́ Ẹtì Friday mìíràn nínú oṣù kẹta. Jímọ̀ olóyin ní èní á jẹ́ fún gbogbo wa láṣẹ ọba mi aláwòrábí. Ẹ wò ó, àti dé o gẹ́gẹ́ bí ìṣe wa sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá, ìròyìn tí ń ti ojoojúmọ́ ilẹ̀ wa jáde. A máa ṣe bẹ́ẹ̀ máa mú wọn wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ wá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀yìn láǹfààní láti máa darapọ̀ mọ́ wa. Ẹ kíra yín kú oríire torí pé abala mẹ́ta la di ẹrọ ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì, à ń lọ sí orí pápá láti lọ ṣe eré ìdárayá ní àárọ̀ òní. Tàbá kúrò lórí pápá, à wá túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàbá wá ṣe bẹ́ẹ̀, á kàn sọ́dọ̀ ẹ̀yin ará lé, báwo lẹ̀yin ṣe fẹ́ bá wa dá sí ní àárọ̀ òní? Ẹ láǹfààní láti bá wa dá sí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ọdún ní mí kì í ṣe àìmọ̀kúlókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà lórí ètò Ojúmọ́ Aláyọ̀ lónìí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn láì dènà pẹ̀lú láì dè fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti padà sọ̀rọ̀ o lẹ́yìn tí wọ́n kéde ìgbésẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers. Kí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ? Ẹ wò ó, wọ́n sọ wípé ìgbésẹ̀ táwọn gbé yìí láti fi dóòlà àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà ni. Kí ni wọ́n mẹ́nubà? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹni tí wọ́n fi ṣe adarí ìpínlẹ̀ Rivers lásìkò yìí ó mà ti sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́, ó ṣèlérí bákan náà ó tún pagi ìkìlọ̀ fún àwọn èèyàn kan wípé wò ó, èmi mo wà ń bẹ̀ báyìí o, ẹni bá ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ nǹkan kan á ṣerú ẹni bẹ́ẹ̀. Ẹ wò, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ lọ́rọ̀ ẹni tí wọ́n yàn sí ipò adarí ní ìpínlẹ̀ Rivers ní àsìkò yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ìjẹ́ jẹ́ mọ̀ wípé ilé ẹjọ́ gíga ni wọ́n tún gbé igi dínà àjọ EFCC wípé ẹ wò ó, ẹ tún máa mú ẹlẹ́rìí wá mọ́ láti wá tako Godwin Emefiele. Àwọn èyí tẹ́ tún kó wá láti ọjọ́ yìí ṣóhun nìkan ni. Ẹ wò ó, fún ìgbà àkọ́kọ́ ilé ẹjọ́ ṣe àǹfààní fún Godwin Emefiele lánàá o. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ní kò ní di ọ̀la. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n mú létí àwọn odò tí ó ṣeé ṣe kó fẹjú kẹ̀kẹ́ sí lásìkò òjò. Wọ́n kìlọ̀ fún wọn o, kí ló ní kí wọ́n ṣe lásìkò yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ̀yin agùnbánirọ̀, ẹ̀yin tí àjọ NYSC, gbogbo ẹ̀yin tẹ́ ṣe HND, ìròyìn ayọ̀ dé fún yín lónìí.
Lónìí o, látàrí bí ìjọba àpapọ̀ pẹ̀lú àjọṣepọ̀ àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn agùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti sọ di mímọ̀ o wípé àwọn èèyàn kan làwọn yóò máa fún láǹfààní ní ìsinyìí láti máa kópa níbi ètò ìsìnrú ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Láwọn wo gangan lọ̀rọ̀ yìí bá wí, ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú, ẹ wá gbọ́ o, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan wípé ìdí nìyí o tí àwọn ìjọba ìbílẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọn kò ṣe tí ì rí owó wọn gbà tààràtà, gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ti sọ pé kó máa fún wọn lówó wọn, kó má gbàbí kankan wáyé mọ́ sọ́dọ̀ tiwọn. Ẹ wò ó, àlọ́ la gbọ́ wọn ò tí ì rí àbọ̀ gẹ́gẹ́ bí àwọn ìjọba ìbílẹ̀ ṣe ń ké gbàjarè lásìkò yìí, ṣùgbọ́n wọ́n ti bá wọn tan ìmọ́lẹ̀ sí o nípa àwọn kankan ló fà á. Ẹ ó láǹfààní láti gbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ wò ó, ìjọba àpapọ̀ náà ni wọ́n sì ń sọ̀rọ̀ lápá bí o. Wọ́n ní ẹ wò ó, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún ẹ̀yin tí ọ̀rọ̀ yìí kàn o wípé orílẹ̀-èdè Nàìjíríà á máa bu omi rin ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà. Àní kẹ́nikẹ́ni má sọ̀rọ̀, á fún yín láǹfààní láti sọ ohun tó bá wù yín láti sọ. Kódà lẹ́ka ti ètò ìlera, àwọn àǹfààní kan wà tó tọ́ sí yín, gbogbo ẹ̀ la máa ṣe kíni, la máa fi ọwọ́ bá yín ṣe kíni, fi ọwọ́ la máa fún yín ní àǹfààní láti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ̀ẹ́dẹ̀ka àárò mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ganduje, ẹ rántí Ganduje, Abdullahi Ganduje, ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC, ó ti tako Àtíkù Abubakar o lórí àwọn ìgbìmọ̀ tó lọ kójọ wípé òun fẹ́ fi yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò aláṣẹ tó bá fi máa di ọdún 2027. Abdullahi Ganduje ó fi ọ̀rọ̀ ńlá o, ó fi ránṣẹ́ sí Àtíkù Abubakar. Ẹ ó láǹfààní láti gbọ́ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Portable ọmọ Ọlálọ́mí, àní fẹnu kọ́ o, àní yájú sí àwọn tó jù wá lọ o, látàrí bí Portable ṣe sọ̀rọ̀ kùngbákùngbé sí ẹni tí ń ṣe ọba orin King Dr. Saheed Òṣùpá. Ẹ wò ó, Portable tí ń bẹ̀bẹ̀ lásìkò yìí o, ó ní kí Saheed Òṣùpá kó dáríjì òun o, wípé òun mọ̀ wípé òun ti ṣe ọ̀rọ̀ sọ. Ẹ wò ó, ilẹ̀ kúnlẹ̀ ní ọ̀rọ̀ tí Portable sọ, kí ni Saheed Òṣùpá sọ lórí ọ̀rọ̀ yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé látàrí ìṣẹ̀lẹ̀ títẹ̀pa táwọn ọmọdé tó wáyé nínú oṣù kejìlá ọdún tó kọjá tó mú Oríyọmí Hamzat àti olórí àná Naomi Ṣílẹ̀kùnọlá tó fi mọ́ ẹni tí ń ṣe olórí ilé ẹ̀kọ́ girama tí wọ́n lò lọ́jọ́ náà tó fi mú wọn sí ọwọ́ lọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lánàá òde yìí, wọ́n lọ sí ilé ẹjọ́ o, wọ́n sì ṣe kíni, wọ́n gbé ìgbésẹ̀ kan lórí ẹjọ́ yìí. Ìgbésẹ̀ ayọ̀ ni. Ẹ láǹfààní láti gbọ́ ilé náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìjà ń bẹ́lẹ̀ o, ìjà ti bẹ́ sílẹ̀ o lórí wípé wọ́n yan ẹni tí kò tọ́ sí ipò ọba, wọ́n yàn án fún wọn ní ìlú kan ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn mọ̀lẹ́bí kan ni wọ́n ti ké gbàjarè sókè o wípé àwọn yóò wọ́ ìjọba ìpínlẹ̀ Ògùn àti gómìnà Dàpọ̀ Abíọ́dún àtẹni tí ó jẹ́ alábòójútó fún ọ̀rọ̀ ìfinijoyè ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ní àwọn yóò wọ́ wọn lọ sí ilé ẹjọ́ o látàrí bí wọ́n ṣe lọ gbé ọmọọba fún Ọ̀ṣun nígbà tí wọ́n fẹ́ kàn nípa fún àwọn nípa ti ọba. Ẹ wò gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Eléyìí lágbára púpọ̀. Àwọn agbésùmọ̀mí ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Benue. Wọ́n ṣekú pa àwọn ọlọ́pàá méjì, wọ́n tún ṣekú pa àwọn àgbẹ̀. Ẹ wò ó, báwo leléyìí ṣe ṣẹlẹ̀, lásìkò wo ló ṣẹlẹ̀, ìgbésẹ̀ wo ni àwọn iléeṣẹ́ ọlọ́pàá àti ẹ̀ṣọ́ ààbò ní wọ́n gbé lórí ọ̀rọ̀ yìí? Máa ń yànnàná ẹ̀ fún yín délẹ̀ láàárọ̀ òní, kò ní di ọ̀la. Ẹ wò ó, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ lórí ọ̀rọ̀ Abdulrahman Bello, ọmọ tí ó ṣekú pa akẹ́kọ̀ọ́ final year ti Kwara College of Education, ẹ̀rántí ẹ̀ tó kún ní wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n ní wọ́n ti mọbi tó wà báyìí o, torí awuyewuye kan ń jẹyọ wípé wọn ò mọbi tí wọ́n gbé lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n ní báyìí, pẹ̀lú bí wọ́n ṣe yọjú sí ilé ẹjọ́ lánàá, wọ́n ti mọbi tí ọ̀rọ̀ náà lọ, wọ́n ti mọbi tí Abdulrahman Bello wà lásìkò yìí. Ẹ fẹ́ gbọ́, ẹ láǹfààní láti gbọ́ lẹ́yìn náà ni kò ní di ọ̀la. Ẹ jẹ́ ń tara ṣàṣà kí n lọ sórí pápá, kí n lọ ṣeré ìdárayá. Ẹ tí n bá lọ, tí n bá dé, kí wá ṣe bẹ́ẹ̀, kí wá tẹnubọ àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ̀kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a dé dúró yìí, abala yìí láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tá a bá sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá, ẹ wò ó, àtàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àwọn ìròyìn yẹn ni a ti kó dé bíbà fún yín. Ojú ní mímì kì í ṣe àmì fọlọ́kọ, torí àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tì yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá ọ, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, bàbá dógún tó ń bọ̀ wá kọ́la, bàbá dọ́gbọ̀n oṣù ó ń bọ̀ wá kó ọ̀la sẹ́ẹ̀. Lẹ́nìí ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọn yóò máa ṣe bẹ́ẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda ní ìlú Kigali. Wọ́n wá ní gbogbo ọ̀pọ̀ ṣìṣìn ló ti ń lọ lásìkò yìí ní orílẹ̀-èdè Rwanda, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń ṣe kíni, tí wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú, ìyẹn Tolú Àròkọ̀dáre, ni ó ti sọ di mímọ̀ pé òun àti ikọ̀ rẹ̀, ìyẹn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tó fi mọ́ akọ́nìmọ̀ọ́gbá wọn, ni àwọn ti ní ìgbàgbọ́ nínú ara àwọn wípé sẹ́ẹ̀ lónìí ni o kò ní dọ̀la, àwọn yóò ṣe kíni, àwọn yóò jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda tí yóò máa wáyé lónìí ní aago 5. Gẹ́gẹ́ bí Tolú Àròkọ̀dáre ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé a mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà àti tọ́ àṣeyọrí kankan wò nínú ìsọ̀rí kẹta èyí tí wọ́n kó wa sí lásìkò yìí, eléyìí ló jẹ́ ká wà ní ipò karùn-ún. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, a gbọ́dọ̀ jáwé sóbì, a gbọ́dọ̀ jáwé olúborí lónìí. Tolú Àròkọ̀dáre, agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, òun ló sọ eléyìí di mímọ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn alátakò wa. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé igbákejì akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda tá fẹ́ kojú lónìí, Eric Nshimiyimana, òun ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwa gangan fúnra lára wa, a ò ṣiyèméjì rárá o, a gbọ́dọ̀ na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní àfẹ́ bá ọ̀nbítìn wa, àfẹ́ bàjẹ́, ànítọ́ ìyàwó láti ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ànítọ́wò lẹ́nìí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe igbákejì akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda ṣe bó ṣe ń fọ́nà ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí a fẹ́ gbá lónìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda. Ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò já sí ní èyí tó bá máa fi di aago 5. Ẹ má gbàgbé pé àwọn arábí yìí wọ́n nà wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n lásìkò yìí ọ̀rọ̀ ti yí padà, wọ́n ti ń sọ di mímọ̀ pé a gbọ́dọ̀ nà wọ́n, àwọn náà sọ di mímọ̀ pé ẹ lè nà wá sẹ́. Ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà yóò yọrí sí nígbà tó bá kojú wọn lénìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé lónìí. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì table tennis. Quadri Aruna, òun ló mà ti gba ìṣàkóso ipò kínní lọ́wọ́ ọmọ orílẹ̀-èdè Egypt yìí, Omar Aksa, gẹ́gẹ́ bí ẹni àkọ́kọ́ ní ilẹ̀ adúláwọ̀ báyìí tó sì ń léwájú lórílẹ̀-èdè àgbáláyé láti ilẹ̀ adúláwọ̀, wípé òun ni ọmọ tí wọ́n sọ lásìkò yìí. Ní báyìí ó wà ní ipò 18, 18th position, nígbà tí ó wà ní nọ́mbà 1 ní ilẹ̀ adúláwọ̀. Aruna Quadri òun ló ṣe bẹ́ẹ̀ ló sún sókè Tí ó wà ní 19th position tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, ó ti ṣe kí ni, ó ti gbéra sọ, ó ti sún sókè lásìkò yìí. Ẹni tí wọ́n ṣe ọmọ orílẹ̀-èdè Egypt tí wọ́n jọ wá láti ilẹ̀ adúláwọ̀, òun wà ní 17th position báyìí. Òun náà gbéra láti 18th position, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, Aruna Quadri Aruna, òun gangan ni ẹni tí wọ́n sọ lọ́wọ́ wípé òun ló léwájú ní ilẹ̀ adúláwọ̀. Wọ́n ní àṣeyọrí yìí ó wáyé látàrí bí ó ṣe ṣe dáadáa sí níbi ìdíje tá a mọ̀ sí WTT tournament èyí tí ó wáyé nínú ọdún tí a wà yìí. Ẹ wò ó, Aruna Quadri, òun ni ẹni tí ó ṣe bẹ́ẹ̀ tó tún fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì tí yóò máa dé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final ti ìdíje WTT ní Doha, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìbẹ̀rẹ̀ ọdún yìí. Ẹ wò ó, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nípa ti Quadri Aruna. Ẹ jẹ́ kí n lọ sórílẹ̀-èdè Spain ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Wọ́n ti sọ di mímọ̀ wípé ó ṣeéṣe o kí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona kí wọ́n máa ṣe kíni, kí wọ́n máa ta àwọn agbábọ́ọ̀lù wọn púpọ̀ púpọ̀ kúrò lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti ń gbèrò láti ta àwọn agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé 10 ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti ń dá bí ẹdun rọ̀ bí òwe lábẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn Hansi Flick, níbi tí a ti rí àwọn ọ̀dọ́mọdé tó jẹ́ wípé àwọn lọ́dọ̀ wọn dàgbà níbi ilé ẹ̀kọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá wọn tí wọ́n pè ní La Masia, àti Pau Cubarsí, Blad, Casado, Gavi àti Lamine Yamal. Wọn níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, pẹ̀lú bí wọ́n ṣe ń dojúkọ ìṣòro àìsí owó nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, wọ́n ti sọ di mímọ̀ wípé ó ṣeé ṣe kí wọ́n máa ta àwọn agbábọ́ọ̀lù wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù 10 kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, torí ọ̀pọ̀ nínú wọn ni àdéhùn wọn yóò máa tẹnubọ epo ní ìparí sáà tí a wà yìí. Ẹ dẹ̀ mọ̀ pé ìṣòro owó tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n kojú lásìkò yìí, òun náà ni kò fún wọn láǹfààní láti lè fi orúkọ Dani Olmo àti Paul Victor lélẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ yóò já sí fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n mà ti sọ di mímọ̀ wípé àwọn ti rí àwọn agbábọ́ọ̀lù méjì o, èyí tí àwọn lè fi rọ́pò Vinicius Junior nígbà tí ó bá lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀ Saudi Arabia, látàrí owó kan tí wọ́n pè ní €1 billion èyí tí wọ́n fẹ́ fi ra agbábọ́ọ̀lù náà tó bá ṣe ṣe láti orílẹ̀-èdè Saudi Arabia. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti ń wòye wípé àwọn agbábọ́ọ̀lù kan wà ó ta lè fi rọ́pò agbábọ́ọ̀lù yìí tó bá ṣe é ṣe kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Wọ́n kọ́kọ́ nawọ́ sí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ní ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, ìyẹn Nico Williams, àti agbábọ́ọ̀lù kan èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Wind láti inú ikọ̀ agbábọ́ọ̀lù kan ni wọ́n ti sọ di mímọ̀ pé àìwò àwọn méjèèjì yìí ni ó ṣeé ṣe o kí àwọn ṣe kíni, kí àwọn rà wọ́n wọlé lẹ́yìn tí Vinicius Junior lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Saudi Arabia pẹ̀lú owó rọ̀gbọ̀rọ̀gbọ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Thomas Tuchel, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù England lásìkò yìí. Ó mà tuntun mú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England, ó tún dá wọn padà wípé ẹ wò ó, ìdí tí wọn kò fi ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìpele àṣekágbá ti Euro 2024 ní wípé ẹ̀rù ń bà wọ́n lọ́jọ́ tí à ń wí yìí, àti pé ebi àṣeyọrí kò pa wọ́n tó láti lè sọ pé àwọn fẹ́ ṣe àṣeyọrí ni yóò fà á tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain fi nà wọ́n pẹ̀lú àmì ayò 2-0 lọ́jọ́ tí à ń wí yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe wá jẹ́ lásìkò yìí, Thomas Tuchel òun ni ó ti ń sọ dímọ̀ fún àwọn èèyàn wípé ẹ wò ó, ẹ jẹ́ ká farabalẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England yìí, àwọn àtúnṣe kan wà èyí tí èmi ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, láìpẹ́ láì jìnnà màá ṣe kí ni, màá ṣe àṣeyọrí náà délẹ̀délẹ̀ dáadáa. Ẹ má gbàgbé o, òun ní òun fẹ́ gbá bọ́ọ̀lù tí yóò máa mú àwọn èèyàn dùn pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù yìí. Ebi àṣeyọrí ń pa òun, òun dẹ̀ fẹ́ jẹ́ alẹ́ àṣeyọrí nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England ni òun ṣe ń ṣe gbogbo àwọn ìgbìyànjú wọ̀nyí. Thomas Tuchel òun ló sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí ó ṣe ń sọ̀rọ̀ tó sì mú ọ̀rọ̀ bá ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Spain ní ìpele Àṣekágbá ti Euro 2024. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ wò ó, a ti mọ̀ ọ́, a ti mọ̀ ọ́, a ti mọ̀ wọ́n. Ikọ̀ agbábọ́ọ̀lù àkọ́kọ́ tí yóò máa kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn 2026 World Cup, orílẹ̀-èdè Japan ni o. Àwọn ni wọ́n ti kọ́kọ́ gba tíkẹ́ẹ̀tì wípé ẹ̀yin gangan ni ó máa kọ́kọ́ kópa níbi ìdíje náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lánàá, wọ́n ní wọ́n kópa lọ́jọ́bọ̀ Thursday nígbà tí wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú orílẹ̀-èdè South Korea. Eléyìí ló mú un súnmọ́ iwájú láti lè sọ di mímọ̀ pé kò sí àní-àní, àwọn ní orílẹ̀-èdè àkọ́kọ́ tí yóò máa ṣe kíni, tí yóò máa lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé fún ìgbà àkọ́kọ́. Àwọn ní first country tó kọ́kọ́ jáwé olúborí débẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá àgbẹ̀yẹn. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti wáyé ní àná òde yìí. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín báyìí ló ṣe lọ sí ikọ̀ agbábọ́ọ̀lù Netherlands àti Spain, 2-2 ni wọ́n gbá. Croatia àti ikọ̀ agbábọ́ọ̀lù France, Croatia ló jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù France pẹ̀lú àmì ayò mélòó? Pẹ̀lú àmì ayò 2-0 ni wọ́n fi na France. Denmark wọ́n na Portugal pẹ̀lú àmì ayò 1-0. Italy wọ́n gbélé fọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Germany pẹ̀lú àmì ayò 2-1. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ń tẹ̀síwájú lónìí o, níbi tá a ti máa rí orílẹ̀-èdè England àti Albania, Malta àti Finland, Poland àti Lithuania, Andorra àti Latvia, Romania àti Bosnia and Herzegovina. Bákan náà Cyprus àti San Marino, àwọn náà yóò máa gbiná wojú ara wọn. Tá bá sọ̀rọ̀ nípa tiwa lórílẹ̀‐èdè Áfíríkà bíbáyé, ẹ máa rí wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Botswana àti Algeria, wọn á ṣe bẹ́ẹ̀, wọn á máa kojú ara wọn. Bákan náà Equatorial Guinea àti Sao Tome and Principe, àwọn náà á gbiná wojú ara wọn. Rwanda àti Nàìjíríà, tó bá di aago 5 òní là máa wà kó pẹ̀lú wọn. Burkina Faso àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Djibouti, àwọn náà yóò máa gbiná wojú ara wọn. South Korea àti Lesotho, àwọn náà yóò máa gbiná wojú ara wọn. DR Congo àti South Sudan, àwọn náà gbiná wojú. Ghana àti Chad, Ethiopia àti Egypt, Guinea àti Somalia, Niger àti Morocco. Báyìí ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ṣe máa wáyé láago 5 òní níbi ìdíje kò mẹ́sẹ̀ yọ, ìyẹn World Cup qualification tí yóò máa wáyé ní ilẹ̀ adúláwọ̀ lónìí. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Ìròyìn eré ìdárayá ló tán o, ìròyìn wà ńlẹ̀ lọ́pọ̀ yanturu. Ẹ fẹ́ gbọ́ bó ṣe ń lọ àbí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní èní. Kí ló fà á tí wọ́n fẹ́ fi wọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn lọ sí ilé ẹjọ́ tó fi mọ́ àwọn tí wọ́n fi ní jẹ́rìí ọba? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n tú Oríyọmí àti olórí àná Naomi Sílẹ̀kúnọlá, wọ́n tú wọn sílẹ̀ pátápátá o. Ọ̀nà wo ló gbà tú wọn sílẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ yẹn láàárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Bákan náà Portable ọmọ Ọlálọ́mí Zazuze, èyí tí yóò lọ ṣe ẹnu gáàsì tó ṣe ẹnu tó ṣe ọ̀rọ̀ sọ sí ẹni tí ń ṣe ọba orin, ìyẹn King Dr. Saheed Òṣùpá. Portable ti ṣe ọ̀rọ̀ sọ o, àní ṣe ọ̀rọ̀ sọ láṣẹ ọba mi aláwùrábí. Kí ni ọ̀rọ̀ wá ṣe bí ọ̀rọ̀ lásìkò yìí? Portable ti ń bẹ̀bẹ̀ o. Kí ni King Dr. Saheed Òṣùpá, kí ni wọ́n sọ sí ọ̀rọ̀ yìí? Àbí wọ́n ti fún un léèsì nítòótọ́ ni? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ lọ sókè náà kí n dá tọ́mì káwáyọ̀ náà ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. A ti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látorí 15,000 tó fi dórí oní ₦200,000. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní ₦15,000. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóróró, gbogbo ẹ̀ pátápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn Nínú ààwẹ̀ yìí, ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí fóònù nọ́mbà wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كل.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa tẹ̀ sọ́wọ́ wájú afẹ́túṣu dé ìsàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí a ti mú wá sí iwájú fún yín ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tuntun jẹ gbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ òní. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí wípé ẹni tí í ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́bọ̀ Thursday àná sọ dímọ̀ gbèsè ìpinnu tí mo ṣe láti kéde ìgbésẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers. Mo mọ ohun tí mò ń ṣe o, ohun tí mò sì ń ṣe ó dá mi lójú wípé fún àtúnṣe ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà ni. Ẹ má gbàgbé wípé àwọn èèyàn kan ti ń sọ dímọ̀ pé ìgbésẹ̀ yìí ló dàbí ìdúkokò sí ọ̀rọ̀ epo àti afẹ́fẹ́ gáàsì àti ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti ṣe wá sọ di mímọ̀ nígbà tí ó gbóríyìn fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ṣe àtìlẹ́yìn fún wípé bàbá, ìgbésẹ̀ tẹ́ gbé yìí ó dáa púpọ̀ púpọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wàá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yìí wípé ẹ wò ó, ẹ jẹ́ n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín pé mi ò kò gbé ìgbésẹ̀ yìí lásán ni, mo gbé ìgbésẹ̀ yìí láti ṣe ìdóòlà ẹ̀mí fún àwọn nǹkan kan tó ṣe pàtàkì fún orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn nǹkan kan ní ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bí ẹni tí í ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe sọ di mímọ̀ wípé làásìgbò tó ń wáyé ní ìpínlẹ̀ Rivers yìí ó ti ń pọ̀ jù, ó sì ti fẹ́ máa dàbí àwọn ìdúkokò sí àwọn nǹkan tó jẹ́ ohun àlùmọ́nì ní ibẹ̀. Ẹ wò, ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ṣe bóṣù 6 ní gbogbo nǹkan wọ̀nyí yóò fi ṣe kíni, yóò fi máa lọ bẹ́ẹ̀, ẹ ó tẹ́ mi lọ́rùn kó máa lọ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé wípé ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti yan ẹnìkan tí yóò máa jẹ́ olùdarí ìpínlẹ̀ Rivers ní àsìkò yìí, ẹni tí wọ́n pè ní Ibehas. Òun gangan ni ó ti ṣe bẹ́ẹ̀ ni ó ti wà ní ipò yẹn gẹ́gẹ́ bí ẹni tí yóò máa tukọ̀ orílẹ̀-èdè, tukọ̀ ìpínlẹ̀ Rivers lásìkò yìí. Ẹ wò, ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n tún gbóríyìn fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o wípé mo gbé fún yín tán o fún òye tí ẹ ní wípé ohun tí ààrẹ ṣe yìí ó dáa fún àsìkò yìí ní ìpínlẹ̀ Rivers. Ààrẹ gbé fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o wípé àlàáfíà yín òun náà ló jọ jẹ̀mí lógún. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí láàárọ̀ yìí níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń ṣe àfọ̀mọ́ ìdí pàtàkì tí wọ́n fi gbé ìgbésẹ̀ yẹn ní ìpínlẹ̀ Rivers. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹni tí ọ̀rọ̀ kàn gangan, ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí awakọ̀ ìpínlẹ̀ Rivers lásìkò yìí. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ àkọ́kọ́ tí ẹni yìí kọ́kọ́ sọ o, ẹni tí ó jẹ́ òṣìṣẹ́ ajagunfẹ̀yìntì Ibok Ete Ibas, òun ni ó ti sọ di mímọ̀ lásìkò yìí ní pé ẹ wò ó, gbogbo ẹ̀yin ará ìlú, mo fi dá yín lójú wípé àjọ máa fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ nípa ti àwọn kankan láti dá ìṣèjọba tó dára padà sí ìpínlẹ̀ Rivers àti àwọn kankan tó lè mú ìlọsíwájú bá wa. Ẹni yìí òun ló sọ̀rọ̀ yìí di mímọ̀ fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí wọ́n yàn án gẹ́gẹ́ bí atukọ̀ ìpínlẹ̀ Rivers ní àná òde yìí. Ó kọ́kọ́ gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé mo dúpẹ́ o, mo dúpẹ́ pé òkun wípé ẹ wò mí tán, ẹ sì gbé ipò yìí lé mi lọ́wọ́ wípé kí n máa ṣe lọ, mo sì ṣèlérí pé mi ò ní bà yín lórúkọ jẹ́. Gẹ́gẹ́ bí ẹnì yìí ti ṣe sọ di mímọ̀, ó wá sọ síwájú, ó pagi ìkìlọ̀ fún àwọn èèyàn kan tí wọ́n lè fẹ́ máa dabarú epo rọ̀bì ní ìpínlẹ̀ Rivers. Ó ní ẹ̀yin tí ẹ̀ ń lọ́wọ́ sí nǹkan wọ̀nyí, ẹ lọ tọwọ́ ọmọ yín bọ aṣọ o, torí lásìkò tèmi yìí Fẹ́ finá mọ́ yín, ó máa pọ̀ púpọ̀ púpọ̀ jù. Gẹ́gẹ́ bí Ibas, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ọ̀rọ̀ yìí di mímọ̀, ó wá ṣe àpèjúwe ohun tó jẹ́ làásìgbò lẹ́ka ètò òṣèlú ní ìpínlẹ̀ Rivers. Ó ní ẹ wò ó, ìfàsẹ́yìn ńlá ló jẹ́ fún ìṣèjọba ní ìpínlẹ̀ Rivers, kódà ó ń ṣe ìpalára fún ìṣèjọba àwarawa ní ìpínlẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ wípé gbogbo ìnira àti àwọn nǹkan tẹ̀ ń kojú lásìkò yìí, gbogbo ẹ̀ ni mo ti rí lásìkò tèmi yìí tí mo fẹ́ fi tukọ̀ ìpínlẹ̀ Rivers. Màá rí wípé àwọn nǹkan ṣe bẹ́ẹ̀, ó ní àtúnṣe. Bákan náà ni ó mẹ́nuba àwọn nǹkan kan wípé ẹ wò ó, èmi gangan ọmọ ìlú yìí ni mí, ọ̀kan lára yín ni mo jẹ́, ẹ rí mi bẹ́ẹ̀ wípé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ wa yìí, gbogbo ẹ̀ pátápátá la máa ṣe kí ni, làájọ máa mójútó, làá yanjú lẹ́yọ kọ̀ọ̀kan. Ó wá sọ lákòótán wípé òun yóò ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ adarí lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ wò ó, ìpínlẹ̀ Rivers a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ padà síbi tí a ti ń bọ̀ gẹ́gẹ́ bí akíkanjú ìpínlẹ̀. Ẹ wò ó, ẹni tí wọ́n ṣèyàn sí ipò adarí ní ìpínlẹ̀ Rivers, òun ni ó ń sọ eléyìí di mímọ̀ ní àárọ̀ òní. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kí ẹ lọ kà á gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá. Godwin Emefiele, òun ló ṣe bẹ́ẹ̀, òun ló gbé mi lọ sí ilé ẹjọ́ gíga l'Àbújá o. Kí ló dé tí Godwin Emefiele fi gbé mi lọ sí ilé ẹjọ́ gíga l'Àbújá? Ṣàjọṣẹjọ́ ni. Ẹ wá gbọ́ ìdí tí ọ̀rọ̀ yìí ṣe jẹyọ ní àárọ̀ yìí. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí olúùlú ilẹ̀ wa Àbújá ní Maitama, wọ́n ti fi ọjọ́bọ̀ Thursday àná sọ di mímọ̀ wípé ẹ wò ó, àjọ EFCC, ẹ rántí àwọn tí ń gbógun ti ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti sọ di mímọ̀ o wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, àwọn ẹlẹ́rìí tẹ̀ ń kó wá lójoojúmọ́ láti wá máa tako Godwin Emefiele, ẹ dá wọn dúró lásìkò yìí náà, ká kọ́kọ́ yanjú gbogbo nǹkan tó wà nílẹ̀ àti àwọn ẹ̀sùn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí ẹ fi ń kan ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ gbogbogbò ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Godwin Emefiele. Adájọ́ àgbà ìyẹn Hamza Muazu, òun ni ó sọ eléyìí ní di mímọ̀ ní ilé ẹjọ́ lánàá lásìkò tó jókòó ti ẹjọ́ Godwin Emefiele, níbi tí ó ti sọ di mímọ̀ pé ẹ wò, níbi tọ́rọ̀ dédò yìí, ẹ jẹ́ kí àjọ EFCC kí wọ́n sì dúró ná nípa ti àwọn ẹ̀rí àti ẹlẹ́rìí tí wọ́n kó wá sí ilé ẹjọ́ láti wá máa tako Godwin Emefiele, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Ẹ má gbàgbé ní pé àjọ EFCC ni wọ́n ti ń bá ẹni tí ń ṣe olórí àná fún ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà Godwin Emefiele ni wọ́n ti ń bá pò ó látàrí pé ó ṣe owó ìlú ní ìṣekúṣe, ó tún jẹ̀bi àwọn ẹ̀sùn kan lọ́kọ̀ òjọ̀kan. Ẹ dẹ̀ má gbàgbé wípé Godwin Emefiele yìí bákan náà ni wọ́n ti gbé ẹsẹ̀ lé àwọn dúkìá rẹ̀, ni wọ́n ti ṣe oríṣiríṣi nǹkan fún, ṣùgbọ́n bí kan ṣe ń lọ sílẹ̀ nìkan tún gbèrú sókè lórí àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi ń kan Godwin Emefiele, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ lásìkò yìí. Ẹ wò ó, nígbà tí wọ́n yóò fi délé ẹjọ́ lánàá tí wọ́n tún kọ́ àwọn ẹlẹ́rìí wá wípé à Godwin Emefiele ò ní bọ́ nínú eléyìí o, gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe ń gbèrò rẹ̀ láti ọ̀dọ̀ àjọ EFCC ní adájọ́ Muazu wá sọ dípò pé ẹ wò ó, ẹ farabalẹ̀ ná, àwọn ẹ̀rí àti ẹlẹ́rìí tẹ̀ ń kó wá láti wá máa tako Godwin Emefiele, ẹ sì ní sùúrù ká fi yanjú gbogbo ìtòwọ̀nlẹ̀ yìí lásìkò yìí. Eléyìí ni wọ́n fi sọ dímọ̀ pé a fún ìgbà àkọ́kọ́ Godwin Emefiele ó mà ṣe bẹ́ẹ̀, ó rójú rere ilé ẹjọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi ń kàn án. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní kẹ́ lọ láǹfààní láti ka ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí wọ́n ti ń gba àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ káàárọ̀ òjíire, níbi tí wọ́n ti ń gbà wá lámọ̀ràn fún àwọn èèyàn tí ọ̀rọ̀ yìí kàn ní o. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ìjọba ìpínlẹ̀ Ògùn láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ àyíká Ọlá Ọ̀rẹ́sànyà, òun ló ti fi ọjọ́bọ̀ Thursday àná pàdé ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbé lágbègbè odò ní ìpínlẹ̀ Ògùn wípé ẹ wò ó, láàrin oṣù kẹta sí oṣù keje àwọn òjò kan máa fẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n á fẹ́ máa rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ẹ dákun ẹ dábọ̀, ẹ jẹ́ kí ayẹ̀bá díẹ̀ dán lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ ìkìlọ̀ náà léde fún gbogbo àwọn ènìyàn tí Wọ́n gbé ní agbègbè tí ó súnmọ́ odò tó ṣeé ṣe kó fẹjú kẹ̀kẹ́ sí tí òjò bá bẹ̀rẹ̀ sí ní rọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Àwọn èèyàn tí wọ́n gbé agbègbè Ìṣẹ̀rí, Àkútè, Wàrẹ́wà, Yémúlé, Ìjẹ̀bú Òde, Ìfáàrà, Èbúté Ọ̀nì ní Ògùn Waterside, Àràkànga, Ìsàkálẹ̀ ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà. Wọ́n ní gbogbo àwọn èèyàn tí wọ́n gbé lágbègbè yìí ní ẹ bá wa fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí o, wípé kí wọ́n jìnnà pátápátá sí àwọn odò tí ó wà ní agbègbè wọn, kí wọ́n pọ̀ sókè lọ rajà nípa ti àwọn òjò àrọ̀rọ̀dá kan èyí tó ṣeé ṣe kí ó máa rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì lè mú kí àwọn odò tí wọ́n súnmọ́ yìí máa fẹjú kẹ́kẹ́, ó sì lè ṣe bẹ́ẹ̀ ṣe ìpalára fún àwọn ará ìlú. Ló jẹ́ kí àwọn máa sọ eléyìí. Ọ̀rẹ́sọ̀yà ẹni tí ó sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, a fẹ́ gbìnàyà àwọn àkànṣe iṣẹ́ kan nínú oṣù kẹrin ọdún tí a wà yìí láti lè yanjú àwọn ọ̀rọ̀ kan, gẹ́gẹ́ bó ti ṣe wá ṣàlàyé sí iwájú wípé àwọn nǹkan wọ̀nyí kò ní ṣeé ṣe tí a bá tètè sọ àwọn nǹkan wọ̀nyí fún àwọn ará ìlú wípé ẹ̀mí yín àti àwọn nǹkan tó ń jẹ́ dúkìá òun ló jẹ wá lógún. Gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe sọ di mímọ̀, ó sọ di mímọ̀ sí iwájú wípé gómìnà Dàpọ̀ Abíọ́dún òun àti ìṣèjọba rẹ̀ ni wọ́n ti ń gbìyànjú láti rí pé àdínkù dé bá àgbà omíyalé àgbàrá yọ ṣọ́ọ̀bù àbí odò ya ó lọ ń ba àwọn dúkìá jẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí lọ ní gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe lásìkò yìí. Ó wá rọ àwọn ará ìlú pé kó tó di pípa parí àwọn àkànṣe iṣẹ́ yìí, ẹ̀yin náà ẹ yẹ̀bá, ẹ má jẹ́ kí òjò yìí kó ka yín mọ́ ní agbègbè wọ̀nyí. Ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n gba àwọn èèyàn lámọ̀ràn tí wọ́n gba ilé, tí wọ́n gbé ilé àbí tí wọ́n kọ́ ilé tó súnmọ́ odò wípé ẹ tètè kúrò ńbẹ̀ àbí kẹ́ máa palẹ̀ mọ́ láti kúrò ńbẹ̀ o kójò tó bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch, níbẹ̀ ni mo ti láǹfààní láti Punch síta gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ sí iwájú wípé ìròyìn ayọ̀ lélẹ́yìí jẹ́ o fún gbogbo àwọn agùnbánirọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèyàn tí ó ní lọ́kàn láti lọ fún ètò agùnbánirọ̀. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, Túnjí Aláùsá, ló ti kéde rẹ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn akẹ́kọ̀ọ́ gboyè ní ilé ẹ̀kọ́ gbogbonìṣe polytechnic tí a mọ̀ sí HND ni wọ́n ti sọ dímọ̀ wípé ní báyìí àwọn náà yóò máa lọ fún ètò àgùnbánirọ̀ NYSC, wọn yóò máa sìnrú ìlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ọ̀rọ̀ yìí ló ti ń jà rìnrìn tipẹ́tipẹ́ nílẹ̀ wípé wọn kò fẹ́ fún àwọn èèyàn kan lábẹ́ ìkẹ́kọ̀ọ́ gboyè HND, wọn kò fẹ́ fún wọn láǹfààní láti máa kópa níbi ètò àgùnbánirọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló wá di wípé ìyànjú ti dé bá lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti wá fi léde nínú àtẹ̀jáde tí ó wáyé fún àwọn oníròyìn láti ìlú Àbújá lánàá. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, kékulé kó gbọ́ kó sọ fún toko, àti yanjú ọ̀rọ̀ wípé àwọn HND wọn ò ní lọ fún ètò àgùnbánirọ̀ mọ́ lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mọ̀ pé àwọn tó bá lọ ṣe HND part time nìkan ni kò ní sí àǹfààní fún láti lọ fún ìsìnrúlù ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní àṣeyọrí lélẹ́yìí jẹ́ láti ṣe àwọn àtúnṣe kan nípa ti ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà láti má rí pé àwọn yọ ẹnikẹ́ni kúrò ní ipò kan àbí ìkejì láti lè kópa nínú ètò àgùnbánirọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó yá o, ẹ wá fẹ́ kà á délẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn kí àkóná mọ́ ohun tí à ń tà. Bí a bá dé, ká wá ṣe bẹ́ẹ̀, ká wá tẹnubọ ìròyìn Portable ọmọ Ọlálọ́mí. Kí ló dé tó ṣe ń bẹ̀bẹ̀ lásìkò yìí? Ṣọwọ́ ìyá bá ní àbí kí ló ṣẹlẹ̀ gangan tó fi wá ń bẹ Saheed Òṣùpá? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Oríyọmí Hamzat, olórí àná ìyẹn Naomi Ṣílẹ̀kùnọlá, báwo lọ̀rọ̀ ṣe jẹ́ nílé ẹjọ́ lánàá? Ìròyìn ayọ̀wò ló wọlé tọ̀ wá wá nípa ti ìròyìn yẹn? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn tó fẹ́ gbé gómìnà lọ sí ilé ẹjọ́, eléyìí lágbára púpọ̀, ṣé wọ́n á lè dúró wò tán? Ẹ jẹ́ lọ sókè lọ́hùn, tí ń bá dé kí wọ́n yànnà ìròyìn yẹn fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A tún ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. A ti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látorí 15,000 tó fi dórí oní 200,000 naira. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní 15,000 naira. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóróró, gbogbo ẹ̀ pátápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí, ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa tẹ̀sí ọwọ́ wájú. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmu òwò gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ à ń fi àǹfààní yìí rọ gbogbo ẹ̀yin tí ẹ bá ní nǹkan tí ẹ̀ ń ṣe lápò ọ̀dọ̀ tìyín, ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, ẹ̀yin iléeṣẹ́ kéréje kéréje tó jẹ́ wípé ẹ̀ ń wá àwọn ojú òpó tẹ́ fẹ́ fi ṣe bẹ́ẹ̀, tẹ́ fẹ́ fi polówó ọjà yín, ẹ lè kàn sí wa ní apá bíi ká fi ṣe bẹ́ẹ̀, ká fi tiwa, ká fi gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tí wọ́n ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ rí pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Tàbá sọ̀rọ̀ nípa ti ìpolówó ọjà tí à ń bá àwọn ènìyàn ṣe, ẹ wò ó, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ àwọn olóríire ènìyàn tí à ń bá polówó ọjà ní ìkànnì tí a wà yìí gangan, kẹ́yìn náà sì rí pé dídùn ní ọsàn aṣọ fún yín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín tó ń bọ̀, òun ni kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ láti gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa. Owó ìdákọ̀mù lásán ni o, owó tí ò ṣe ní lẹ́kùn èèyàn rárá, òun ni a fi ń bá àwọn ènìyàn polówó ọjà ní ìkànnì tí a wà yìí. Ó dá ẹjẹ́ ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ̀jẹ̀ ń sọ di mímọ̀ fún yín wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ o ìdí tí wọ́n ṣe ń tẹsẹ̀ dúró nípa ti fífún àwọn ìjọba ìbílẹ̀ ní owó tó tọ́ sí wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ tí ilé ẹjọ́ sì dá sí ní ọdún tí ó kọjá. Níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, wọ́n ti wá gbé ọ̀rọ̀ náà síta kàṣàgbà ó, gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ìlànà kan tí àṣeyọrí ò tí ì dé bá ló jẹ́ kí owó yìí máa ṣe kí ni máa pẹ́ pé ó fẹ́ wọlé fún àwọn ìjọba ìbílẹ̀ yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn ní ìjọba ìbílẹ̀, gẹ́gẹ́ bí ẹnìkan tí ń ṣe alága fún àjọ àwọn òṣìṣẹ́ ní ìjọba ìbílẹ̀ Algon, òun ni ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe kí ni wọ́n ti ń bá àwọn sọ̀rọ̀, ni wọ́n fi ọwọ́ ra àwọn lórí wípé kí àwọn má ti bínú nípa ti àwọn nǹkan kan èyí tí ó ń fa ìdíwọ́ àbí ìdádúró nípa ti owó èyí tí ó tọ́ sí àwọn ìjọba ìbílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ ni wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun lórí àwọn nǹkan wọ̀nyí láti rí pé àwọn owó yìí ó dé ọ̀dọ̀ àwọn tí ó yẹ kó dé ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé kì í ṣe wípé inú àwọn dùn bí owó yìí ṣe ń pẹ́, ṣùgbọ́n àwọn ìgbésẹ̀.
Kan ni àwọn ń gbé láti rí pé àṣeyọrí ó dé bá gbogbo àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Àwa sọ sí iwájú pé inú àwa dùn ó sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn àwọn sì mọ̀ wípé ohun tó dáa ni wọ́n fẹ́ ṣe fún àwọn ìjọba ìbílẹ̀, pẹ̀lú bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé kí wọ́n máa gbowó wọn tààràtà, kó má ti ibì kan wá mọ́ fún àwọn ìjọba ìbílẹ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé bákan náà ni ẹni yìí ó gbẹnu ààrẹ sọ̀rọ̀ wípé ohun tí ààrẹ ń ṣe yìí, wọ́n fẹ́ fi lé ìṣẹ́ àti òṣì kúrò ní àwọn ìjọba ìbílẹ̀ wọ̀nyí ní láti ẹsẹ̀ kòkó, grassroots, tó fi mọ́ ibi tó yẹ kó ó dé, láti lè máa rí owó ṣe àwọn àkànṣe iṣẹ́ tó jẹ́ ojúlówó ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n fi ń pẹ̀tù sí àwọn ẹni tí ń ṣe àwọn tí ọ̀rọ̀ kàn ní ìjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ lọ ní sùúrù, ẹ lọ farabalẹ̀, owó yín kò rebi kíbi, wọ́n máa ṣe bẹ́ẹ̀, ó máa tẹ̀ yín lọ́wọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wá gbọ́ eléyìí o, eléyìí ó máa ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe kí ni, wọ́n ti gbéná wojú ẹnìkan látàrí bí òun náà ṣe sọ wípé òun fẹ́ dá tirẹ̀ lẹ̀ láti ṣe kí ni, láti lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò. Àwọn wo ni wọ́n jókòó irúfẹ́ ìpàdé yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, Abdullahi Ganduje, òun ló ti fi àná òde yìí sọ di mímọ̀ wípé ṣe rí igbákejì ààrẹ àná, ìyẹn Àtíkù Abubakar, àti àwọn èèyàn tó kó jọ wípé àwọn ti di coalition láti lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, wọ́n ń bẹ́ ní sẹ́, wọn ò mọ̀ kan tí wọ́n ṣe ní àsìkò yìí, gẹ́gẹ́ bó ti ṣe sọ dìímọ̀ pé ọkàn òun balẹ̀, ó dá òun lójú pa wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu á tún lo ọdún 8 mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn nígbà tí wọ́n fi èsì sí ìgbésẹ̀ tí Àtíkù Abubakar èyí tí ó gbé láti lọ ṣe kíni, láti lọ kó àwọn èèyàn kan papọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà wípé sẹ́ àwọn fẹ́ dira báyìí láti lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ní, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ ní àsìkò yìí. Ẹ wá gbọ́ o, wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹgbẹ́ tí Àtíkù lọ dá sílẹ̀ yìí kò tú nǹkan lára àwọn o nínú ẹgbẹ́ òṣèlú APC. Ohun tí àwọn mọ̀ ní wípé ṣe rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yẹn, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, á lo ọdún 8 mìíràn, wọ́n á tún dìbò yàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Abdullahi Ganduje, òun ló sọ eléyìí di mímọ̀ nígbà tí ó gbọ́ wípé Àtíkù àti gómìnà àná Nasiru El-Rufai àti àwọn èèyàn kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n mà ti kóra wọn jọ pọ̀ láti gbèrò bí wọ́n ṣe fẹ́ yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò ní ọdún 2027. Ẹ wò ó, Ganduje ó sọ̀rọ̀ ilẹ̀ kó ó ní àbánikọ́ndá ọ̀sìn nǹkan tí wọ́n fẹ́ ṣe láti rí i pé àwọn yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò aláṣẹ tó bá fi máa di ọdún 2027. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, kódà ìwé ìròyìn The Nation ó gbèrò yẹn ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí wọ́n lọ sọ́dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni wọ́n sọ o? Wọ́n ní ẹ̀wù ìṣèjọba àwarawa tí àwọn gbé dání lásìkò yìí, àwọn fún àwọn ènìyàn láǹfààní láti sọ̀rọ̀, freedom of speech, ẹ lè ṣe é bó ṣe wù yín, àti àwọn freedom kan tí ẹ lẹ́tọ̀ọ́ sí, ẹ ṣe àmúlò rẹ̀ dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ wípé ẹ wò ó, ìṣèjọba òde yìí wọn ò ní kùnà, wọn ò ní yẹ̀ kúrò nípa bíbu omi rin ẹ̀tọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀tọ́ Bíi freedom of speech, health opportunity àti àwọn nǹkan kan tó tọ́ sí wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló sọ eléyìí? Alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilóye Mohammed Idris, òun ló sọ eléyìí di mímọ̀ ní ìlú Àbújá lánàá, níbi tó ti ṣe ìlérí wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn kò ní tẹsẹ̀ dúró rárá o, wọn yóò máa tẹ̀síwájú láti máa ṣe kíni, láti máa bu omi rin àwọn ẹ̀tọ́ ti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, láti lè máa fi èròǹgbà wọn hàn nípa ti ohun tí wọ́n bá là kọjá lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Mohammed Idris yìí ti ṣe wá sọ di mímọ̀ wípé eléyìí gangan ni ó jẹ́ ohun pàtàkì tó lè mú kí ìdàgbàsókè dé bá ìṣèjọba èyíkéyìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n tún sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, gbogbo eléyìí la fẹ́ fi jókòó dáadáa sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwa o àní fi ọwọ́ bo ògùn yín mọ́lẹ̀ láti má sọ ohun tí ẹ fẹ́ sọ lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ẹ mọ̀ bẹ́ẹ̀ ti máa ṣe sọ tí kò ní ṣe kíni, tí ò ní mú ìjà dání. Gẹ́gẹ́ bí Mohammed Idris ti ṣe sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ nínú ìwé ìròyìn Vanguard ni mo ti rí ìròyìn yẹn, níbi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ń sọ di mímọ̀ wípé rárá o, àwọn ò ní gbégi dínà ẹ̀tọ́ ẹnikẹ́ni láti fi èròǹgbà rẹ̀ hàn ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat àti olórí àná Naomi Sílẹ̀kùn Ọlá, tó fi mọ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ èyí tí wọ́n lò lọ́jọ́ tí à ń wí yìí. Ṣe rántí ìṣẹ̀lẹ̀ yẹn, ìṣẹ̀lẹ̀ títẹ̀ pa mọ́lẹ̀ èyí tó wáyé láàrin àwọn ọmọdé ní Báṣọ̀run ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Ẹ rántí wípé nígbà tí ìṣẹ̀lẹ̀ náà yóò wáyé, àwọn ọmọ 35, 35 ni wọ́n sọ wípé àkọsílẹ̀ wà fún wípé wọ́n gbé ìkúrú jẹ lọ́wọ́ ìbọra níbi ìṣẹ̀lẹ̀ náà. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti lọ sí ilé ẹjọ́ o, wọ́n sì ti dé padà ní àná òde yìí. Kí ló wá bá bọ̀ ní ilé ẹjọ́ lánàá? Ní ilé ẹjọ́ ní àná òde yìí ni wọ́n ti gbé ọ̀rọ̀ náà sọ́tún, ni wọ́n ti gbé ọ̀rọ̀ náà sósì, tí wọ́n sì ṣe kí ni, wọ́n wọ́gi lé ẹjọ́ yìí fún olórí Naomi àti Oríyọmí Hamzat àti ẹni tí ń ṣe ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ èyí tí wọ́n lò lọ́jọ́ náà, ọ̀gbẹ́ni Fàsásí, wípé ẹ wò ó, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti jáwọ́ lórí ọ̀rọ̀ yín, wípé kí ẹ máa lọ láyọ̀ àti àlàáfíà. Wọ́n wá pagi ìkìlọ̀ fún àwọn èèyàn tí ọ̀rọ̀ yìí kàn wípé ẹ wò ó, ẹ fi èní pète ọ̀la sílẹ̀, ẹ kẹ́kọ̀ọ́ látàrí ohun tó ṣẹlẹ̀ lásìkò yìí, ẹ má jẹ́ kí irú ẹ̀ kó tún ṣe kí ni, kó tún wáyé mọ́ o láti ọ̀dọ̀ yín ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àwọn ẹni tí ọ̀rọ̀ kàn yìí. Ẹ wò ó, ìròyìn ayọ̀ ló ṣe bẹ́ẹ̀ ni ó dé etí gbọ́ àwọn èèyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọ̀ní ní ibikíbi tí wọ́n ti ṣẹ̀ wá ní àná òde yìí wípé a dúpẹ́ o, àwọn padà jáwé olúborí nípa ti ẹ̀sùn yìí tí wọ́n fi kọ olórí Naomi, Oríyọmí Hamzat àti ẹnì kẹta wọn. Ìwé ìròyìn tí kò gbé láàárọ̀ òní kì í ṣe ti orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wọn ni wọ́n gbé lọ́lọ́kọ̀ òjọ̀kan ni mò ń gbìyànjú láti sọ di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, Portable ọmọ Ọlálọ́mí Zazuzẹ, ọ̀rọ̀ ti kan Portable báyìí o. Ẹ wá gbọ́ o lórí ọ̀rọ̀ Portable bá sọ Saheed Òṣùpá, níbo ni ọ̀rọ̀ dé dúró, níbo ni wọ́n já sí lásìkò yìí o? Ẹ má gbàgbé wípé láìpẹ́ yìí òun ni Portable ọmọ Ọlálọ́mí Zazuzẹ ni ó ṣe bẹ́ẹ̀ ló ganu sí ẹni tí ń ṣe ọba orin Saheed Òṣùpá wípé ó kọ̀ gbé ó níkùn ní òun ò mọ̀ wípé ó ṣe kinní kan. Ẹ mọ irú àwọn ọ̀rọ̀ tí Portable máa ń sọ tí kò kí ń wọ́n wò kó tó sọ síta. Ó ti sọ sí Saheed Òṣùpá o, àtìgbà tó ti wá sọ báyìí òun gan gbádùn ara rẹ̀, nítorí àwọn ọmọ lẹ́yìn Saheed Òṣùpá ni wọ́n ń jáde fún lọ́tùn lósì wípé ó ti ń ṣe ọjọ́ ti pẹ́, eléyìí wà fi ṣe àṣemọ́ni o. Gẹ́gẹ́ bí wọ́n Ṣe ń fi ọ̀rọ̀ ìdúkokò ránṣẹ́ sí Portable lórí ọ̀rọ̀ èyí tí ó sọ sí King Dr. Saheed Òṣùpá. Níbi tí ọ̀rọ̀ wá dé dòye, Portable wá di wípé ẹni tó ń bá fà á yìí, ó dàbí pé wọ́n lágbára ju òun lọ. Ẹni tó sì ju ẹni lọ, ó lè ṣe kí ni, ó lè ju ẹni nù. Gẹ́gẹ́ bí Portable ṣe ro ọ̀rọ̀ yẹn sọ́tún, bó ṣe ro ọ̀rọ̀ náà sí òsì, ó wá ní ẹ wò ó, ẹ̀yin èèyàn, ẹ gbà mí o, ẹ bá mi bẹ̀ King Dr. Saheed Òṣùpá o, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n dáríjì mí. Portable ni ó ń pe King Dr. Saheed Òṣùpá, ó ní big for nothing. Ó ní ẹ wò ó, oríṣiríṣi ọ̀rọ̀ ni Portable ló sọ sí King Dr. Saheed Òṣùpá wípé orin òun wọ́n yọ igbá kan àwo kan tàmẹ̀dò. Ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ wá dé dòye, Portable ti ń bẹ̀bẹ̀ o, ó ní ẹ jọ̀ọ́, mò ń bẹ̀rẹ̀ fún ìforíjì ní, ẹ bá mi bẹ̀ bàbá wípé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n dáríjì òun, wípé ọmọdé ló ń ṣe òun, ọ̀rọ̀ tí òun sọ yẹn òun ò mọ̀ wípé ó máa ṣe kí ni, ó máa gba òdì lára King Dr. Saheed Òṣùpá. Ó ní òun ní lọ́kàn wípé ẹ jọ̀ọ́, ẹ̀yin fans mi, my fans, please forgive me, King Dr. Saheed Òṣùpá ọbarin, please don't be offended. Bó ṣe ń sọ ọ̀rọ̀ yẹn ní mẹ́sàn-án mẹ́wàá nìyẹn, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe gbé jáde ní àárọ̀ òní. Ó ní kó jọ̀ọ́, kí wọ́n dáríjì òun, wípé kó má jẹ́ kí owó kó ba ìbáṣepọ̀ àwọn jẹ́, kó sì má fa ìjà láàrin bàbá àti ọmọ. Ẹ wò ó, gbogbo ẹ̀ òun ni Portable ọmọ Ọlálọ́mí ló ṣà ń sọ. Ẹ mọ Zazuzẹ, ó ti fa wàhálà, ó ti fa wàhálà sórí ara ẹ̀ báyìí. Ó wá ń ké gbàjarè wípé ẹ bá mi bẹ̀ Dr. Saheed Òṣùpá kí wọ́n dáríjì mí, wípé ọmọdé ló ń ṣòun, ọ̀rọ̀ tóun sọ yẹn òun mọ̀ wípé ó ti kọjá òun. Ẹ wò ó, gbogbo ẹ̀ ẹ láǹfààní láti lọ kà á nínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní, níbi tí Portable ọmọ Ọlálọ́mí ó mà ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń bẹ King Dr. Saheed Òṣùpá ọba orin látàrí bó ṣe ganu sí ọba orin fúnra lára rẹ̀. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kí ẹ lọ kà á ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ eléyìí o, àwọn èèyàn kan, mọ̀lẹ́bí kan rèé, wọ́n fẹ́ wọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, wọ́n fẹ́ wọ́ lọ sí ilé ẹjọ́ o lórí kíni? Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín lásìkò yìí wípé adájọ́ àgbà Akínyẹmí ti ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ògùn ní agbègbè Ṣàgámù ni wọ́n ti mú ọjọ́ 21 oṣù karùn-ún ọdún tí a wà yìí láti gbọ́ ọ̀rọ̀ ẹ̀sùn kan èyí tí mọ̀lẹ́bí kan tí wọ́n fi kan ìṣèjọba gómìnà Dàpọ̀ Abíọ́dún àti àwọn èèyàn kan tí ọ̀rọ̀ ìfinijoyè kàn ní ìpínlẹ̀ Ògùn látàrí pé wọ́n kàn án nípa fún àwọn wípé ẹni tó wà lórí oyè báyìí gẹ́gẹ́ bí Olúgèrè tí Ògèrè Rẹ́mọ, Ọba James Ọbáfẹ́mi Sálíù, wọ́n ní òun kọ́ ló yẹ kó wà ńbẹ̀ lásìkò yìí ó ni wọ́n bá di wípé àwọn ará bíyìí ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kọ ìwé ẹ̀sùn lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé níbi tọ́rọ̀ dédò yìí, àwọn fẹ́ gbé gómìnà Dàpọ̀ Abíọ́dún, alága ìjọba ìbílẹ̀ Ìkẹ́nnẹ́, alábòjútó fún ọ̀rọ̀ ìfinijoyè ìyẹn Ganiu Hamzat, alábòjútó fún ọ̀rọ̀ ètò ìdájọ́ ọ̀gbẹ́ni Ṣínà Ògúnbádé ni wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ gbé wọn lọ sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ wípé wọ́n fi ẹnìkan sí orí ipò ọba tí inú àwọn kò sì dùn sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní àwọn mọ̀lẹ́bí yìí ni wọ́n kílèmù wípé àwọn gangan ló yẹ kí ó jẹ́ wípé àwọn làwọn yóò fi ọba sílẹ̀ ní ìpínlẹ̀ náà, ṣùgbọ́n gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ wọ́n ní wọ́n gbé gba ẹ̀yìn àwọn ni, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Níbi tí ọ̀rọ̀ wá dé tó yìí, wọ́n wá ti bá ọ̀rọ̀ náà dé ilé ẹjọ́ o. Wọ́n ní ní báyìí àwọn rọ ilé ẹjọ́ láti pàṣẹ kí wọ́n kéde rẹ̀ wípé ìdílé Kankanbínà òun ni ó yẹ kí ó bọ́ sí ipò náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, wọ́n ń fa ọ̀rọ̀ yìí, ó fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ kọ̀ láàárọ̀ òní, ṣùgbọ́n ohun tí mo lè yọ ń bẹ̀ ni pé àwọn mọ̀lẹ́bí yìí lórí ipò ọba Ológèrè tí Ògèrè wọ́n ti ń fà á o, ó dẹ̀ ti ń lọ sí ilé ẹjọ́ báyìí. Wọ́n ti mú ẹjọ́ o láti gbọ́ ọ̀rọ̀ àwọn mọ̀lẹ́bí yìí, bóyá wọ́n ṣe Kí ni wọ́n yẹ lẹ́ni tí ó tọ́ sí ipò àbí wọ́n yẹ lẹ́ni tí ipò náà tọ́ sí? Ẹ lọ sínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ti ṣe ọṣẹ́ fún àwọn sójà àti àwọn ará ìlú tí wọ́n jẹ́ àgbẹ̀. Ẹ wá gbọ́ o, ẹni ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn afurasí darandaran tí a mọ̀ sí Fúlàní ni wọ́n tuntun ṣekú pa àwọn sójà méjì ní ìjọba ìbílẹ̀ Kwande ní ìpínlẹ̀ Benue. Wọ́n ní àwọn aráabí yìí ni wọ́n ṣekú pa ọlọ́pàá bákan náà àgbẹ̀ méjì ní agbègbè náà. Ẹnìkan ó ṣojú mi kò ró, ó sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló sì bá àwọn lójijì ní pé àwọn sójà yìí ni àwọn pè láti tètè wá bá wọn dá sí ọ̀rọ̀ yìí èyí tí ó ń ṣẹlẹ̀ láì mọ̀ wípé àwọn pè wọ́n wá sí ẹnu kú ni. Wọ́n ní wọ́n wá ní tòótọ́ o, wọ́n sì bá àwọn jìjàgbara lọ́wọ́ àwọn aráabí yìí, ṣùgbọ́n wọ́n fi ẹ̀mí àwọn akẹgbẹ́ wọn méjì wọ́n fi lélẹ̀. Wọ́n ní àwọn aráabí yìí kódà wọ́n ṣekú pa àwọn àgbẹ̀ méjì kó tó di pé àwọn ọlọ́pàá dé. Wọ́n ní ìkọlù yìí ló ti dàbàrú ètò ọrọ̀ ajé ní agbègbè náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Àwọn aráabí yìí wọ́n wá ń kọminú o wípé ẹ jọ̀ọ́, ìkọlù àwọn agbésùmọ̀mí Fúlàní darandaran yìí ó ti ń pọ̀ jù, ẹ bá wa wá nǹkan ṣe sí i, ẹ má jẹ́ kí wọ́n pa wá tán. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ tẹ̀ dúró báyìí, àwọn èèyàn kan ni wọ́n ti ń gbèrò láti fi ìlú náà sílẹ̀ o, torí wọn ò lè gbà múra mọ́ bí àwọn ẹni wọ̀nyí ṣe ń pa wọ́n ní ìpakúpa. Wọn ní nígbà tí wọn yóò kàn sí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue, ìyẹn Catherine Anini, ó sọ di mímọ̀ pé òun kò tí lè sọ báyìí o ń pé ìṣẹ̀lẹ̀ náà wáyé àbí kò wáyé, ṣùgbọ́n iṣẹ́ ìwádìí kò ń lọ lọ́wọ́. Nínú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀. Ẹ rántí Abdulrahman Bello, ẹni tí ó ṣekú pa akẹ́kọ̀ọ́ final year ti ilé ẹ̀kọ́ Kwara State College of Education ní ìlú Ìlọrin. Ẹ wá gbọ́ o, wọ́n ní wọ́n ti mọ ibi tí ó wà báyìí, kì í ṣe pé àwọn èèyàn kan gbé lọ. Wọ́n ní ọ̀rọ̀ yìí ló lúgọ síta ní àná òde yìí nígbà tí àwọn mú wọn wá sí ilé ẹjọ́ sí iwájú adájọ́ Chief Magistrate Sanusi Muhammed ní ìlú Ìlọrin. Wọ́n ní ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n kó àwọn tí ọ̀rọ̀ yìí kàn ni wọ́n kó wọn wá sí iwájú adájọ́ ní àná òde yìí. Wọ́n ní ṣùgbọ́n wọn kò rí Abdulrahman ní àárín wọn ni wọ́n ti wá fi ṣe àkókò náà ṣe àlàyé wípé Abdulrahman yìí kò lọ bíkíbi o, kò sá lọ síbikíbi, ó wà lọ́dọ̀ àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, ọ̀dọ̀ wọn ló wà o. Wípé àwọn èèyàn kan ti ń wòye tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àwọn èèyàn kan wá, wọ́n ti gbé lọ sí ìlú Àbújá o, wọ́n fẹ́ lọ ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ lọ fi pamọ́ àbí nǹkan kan. Oríṣiríṣi ọ̀rọ̀ ni ó ṣà ń jẹyọ lórí Abdulrahman Bello tó ṣekú pa Hafsat tó kún wẹ́lẹ́wẹ́lẹ́ bí alápatà níbi tọ́rọ̀ wá dédò yìí. Nígbà tí wọ́n kó gbogbo wọn dé ilé ẹjọ́ lánàá tí wọ́n rí arákùnrin yìí ló wá jẹ́ kí wọ́n tàn ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà délẹ̀ dáadáa wípé ẹ wo ẹni yìí kò rébi kíbi o, ó wà ní kọ́lọ́fín àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS torí pé ọ̀rọ̀ rẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀, ó ti lágbára púpọ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ yìí, ẹ rí lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní níbẹ̀. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, a dúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi là ó rí mọ́ fún ti ìròyìn Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Èwo lẹ́yìn fẹ́ bá wa dá sí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀? Ẹ bá wa dá sí lábẹ́ comment section wa. Ti Portable ni ẹ fẹ́ dá sí ni, àbí ti Saheed Òṣùpá, ti Tinubu ni, àbí ti Oríyọmí Hamzat? Gbogbo ẹ̀ àyè ṣí sílẹ̀ fún yín láti dá sí ní àárọ̀ òní. Títí dìgbà mìíràn, ó dún ní mí kì í ṣe àmì fọlọ́kọ torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàǹtì.
TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.